ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين، سيدنا محمد صلى الله عليه وعلى آله وصحبه الغر الميامين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ọpẹ́ ni fún ọba Allah, ọba àṣọ, ọba tí ó pé méjì, ọba alágbára, ọba tí ò sí irú rẹ̀, ọba tó dá sánmà tó dálẹ̀, ọba wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ọba tó ṣe wípé ọ̀rọ̀ rẹ̀ òdodo ni, ọ̀rọ̀ òjíṣẹ́ rẹ̀ òdodo ni. Ọba náà ó lè fi wá dára tó wù, tí ò sẹ́ni tó lè bí wípé èyí ṣe ṣe tí ìrẹ́ Ọlọ́run ó ṣe báyìí. Àmọ́ bẹ́ẹ̀mi àti ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, bàbá ṣe èyí tó wù wá tí ò bá tọlọ́run mu, tí ò bá tí òjíṣẹ́ rẹ̀ mu, Ọlọ́run ó bi wá léèrè nílé ayé bí àti gbangba àlìkìyàmà. Ọba náà ọpẹ́ tọ́ sí, Ọlọ́run bá wa gba ọpẹ́ wa sí àyè ọpẹ́. A tọrọ ìkẹ́ ìgẹ̀ tó pọ̀ tìyàntìyàn fún aṣíwájú gbogbo ẹ̀dá, òjíṣẹ́ ńlá akáyìndé gbàgbá, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ló bá ṣe ìkẹ́ ìgẹ̀ fún àtòun àtàwọn ìyàwó rẹ̀, àtàwọn aráalé rẹ̀, àtàwọn sọ̀hábà tí wọ́n dúró tì í tó fi polongo ẹ̀sìn yìí nínú wàhálà, nínú àìmáríjẹ àìmárímu. Tòun ti bẹ́ẹ̀ náà wọ́n polongo ẹ̀sìn yìí, wọ́n jẹ́ kí ó kárí lérí ilẹ̀ èèyàn dúdú àti lérí ilẹ̀ àwọn funfun. Kò síbi tí àwọn sọ̀hábà yìí wọ́n polongo ẹ̀sìn náà dé. Ọlọ́run bá wa ṣe ìkẹ́ ìgẹ̀ fún wọn.
Bá wa kẹ́ wọn, àánú rẹ̀ kó máa bẹ pẹ̀lú wọn títí fi adérí gbogbo àwọn tó ṣe wípé wọ́n ń tẹ̀lé ìlànà wọn tí nǹkankan ò dẹ́rù bà wọ́n. Wala yakhafuna fillahi lawmata la'im, kò sí ní tó dẹ́rù bà wọ́n. Àti àwa náà, wọ́n máa ń gbàgbé àwa náà, ṣèkẹ́ ìgẹ̀ fún wa, kó kẹ́ wa nílé ayé bí àti gbagba àlèkèyàmà. Akíra wa ọgbọ́n ọmọ mùsùlùmí pápátá tí wọ́n ń gbọ́rọ̀ Ọlọ́run, láwọn tí wọ́n Sunna TV, tí wọ́n ń gbọ́ àwọn àfáà tí ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi, tí wọ́n ń ṣàlàyé bẹ́sìn Ìsìláàmù ṣe rí, bí a ṣe lò gbèsè ayé wa ní ti dáadáa, tí àwa rè bá Ọlọ́run pẹ̀lú ìdùnnú àti àlàáfíà. Rọmọṣẹ́ àsánkó alẹ́sàn àwa tá ń wí àti àwa tó ṣe wípé à ń gbọ́, ẹ̀san tí ń bẹ ń bẹ, ọlọ́mọ nù alẹ́ ládàá ẹ̀san náà. Ọlá ìjẹ́kanṣo tó Ọlọ́run, ọlá ìpé méjì Ọlọ́run. Èyí tí a mú wálé ní ẹ̀yin ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin lẹ́ni tí ẹ̀ ń gbọ́ wa, òun náà ni alhijratu ila alhabasha, ma asbabu hadhihi alhijra wa ma ahdathuha wa durusuha aw ad-durus almustafada min hadhihi alhijra. Ẹni pé a ti máa gbọ́ wípé àwọn sọ̀hábà wọ́n rìnrìn àjò lọ sí ìlú tí a mà ní Habasha nígbà náà lọ́hùn, tọwọ́ mà sí Ethiopia lẹ́nìí. Bá ń gbọ́ Habasha nígbà náà, Ethiopia ni wọ́n ń pè bẹ́ẹ̀ lẹ́nìí. A máa gbọ́ wípé àwọn sàábé wọ́n rìnrìn àjò lọ sí ìlú náà nígbà náà lọ́hùn, tí anabi Muhammad sallallahu alayhi wa sallam ó pa wọ́n láṣẹ yìí pé kí wọ́n rìnrìn àjò kó ní Madina, kó ní Maka lọ sí ìlú yìí. Ẹ̀rí kí ni ìdí tí anabi fi pa wọ́n láṣẹ sallallahu alayhi wa sallam pé kí wọ́n gbéra lọ sí ìlú yìí, àti wípé àwọn ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀, àti wípé àwọn ẹ̀kọ́ wo láàrí kọ́ ń bẹ̀ ní ìrìn àjò tí wọ́n rìn? Ẹ̀rí ẹ̀kọ́ wo la fẹ́ rí kọ́ ń bẹ̀ láwa mùsùlùmí ti tèní àti àwọn ti tọ̀la náà, lópin ìgbà tí ayé bá ti ń jẹ́ ayé, tí Ìsìláàmù sì ń jẹ́ Ìsìláàmù lérí ilẹ̀ Ọlọ́run? Àwọn ẹ̀kọ́ wo la rí kọ́ ń bẹ̀ táwọn náà máa mú lò, táwọn náà máa fi ṣe Ìsìláàmù lóde wa lénìí, àti nígbà tó wá ṣe pé àwa ó lọ, àwọn kan náà ó tó wá. Ẹ̀yìn tí a kọ́kọ́ mà ní pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ìgbà tí Ọlọ́run gbé dìde lójíṣẹ́, ìgbé ó ti yá o, rẹ Muhammad, máa wá lọ jíṣẹ́ fún àwọn ènìyàn. Da'a ila ibadati Allahi subhanahu wa ta'ala. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó pèpè lọ sí di ìmá ìjọsìn fún Ọlọ́run lọ́ba aṣọ, pé káwọn èèyàn mọ̀ yìí pé ìjọsìn ó di dáadáa fún tani? Fún Ọlọ́run ọba Allah, ọba àṣọ, ọba tí ò pé méjì, ọba kan náà ni. Wa adamil ishraki bihi shay'an, wọn ò sì tún gbọ́dọ̀ máa pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run. Nígbà tí ó bá sọ wípé wọ́n bá gbà pé ọba àṣọ ni, Òun ló sì yẹ kí a jọ́sìn fún. Wọn ò tún gbọ́dọ̀ máa jọ́sìn fún nǹkan míì yàtọ̀ sí Ọlọ́run. Bá Nábì sallallahu alayhi wa sallam ó ṣe bẹ̀rẹ̀ ìpèpè rẹ̀ ni sójú ọ̀nà Ọlọ́run, gbé a kì í pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run. Agbára máa ikú ọba aṣọ ni ọba táwọn jọ́sìn fún ni halas. A tún ní máa dojúkọ ìbò mímá, a ní fìsọ́tún, a sì ní fìsósì. Ẹ̀rí. Wa kana qad bada'a bi da'watihi qabilata Quraysh. Ẹ̀gbà tí Ànábì fẹ́ máa polongo ẹ̀sìn yìí, ó fẹ́ bẹ̀rẹ̀ ìmáa ṣe dáwà, ìmáa pèpè sójú ọ̀nà Ọlọ́run. Àti inú ilé la ti ń kọ́ṣọ́ lọ sóde. Ó bẹ̀rẹ̀ láti inú ilé rẹ̀, láti orí àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ẹ̀rí. Lórí tàbá gbàgbé, Ọlọ́run sọ nínú àyà mi sọ fún pé a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, wa anzir ashiratakal aqrabin. Máa kì wọ́n ní kìlọ̀, àwọn mọ̀lẹ́bí rẹ̀, àwọn fámílì rẹ̀. Ibi tí ànábì ṣe kí ni ànábì ti bẹ̀rẹ̀ dáwà ẹ̀ nìyẹn, ipe à ń pèpè lọ sójú ọ̀nà Ọlọ́run. Ó bẹ̀ nítorí ànábì Muhammad sallallahu alayhi wa sallam bá ṣe mọ̀ pé ó wá láti inú ìran Kóréṣáwá ní ìlú Maka, àti ibẹ̀ lànábì Muhammad sallallahu alayhi wa sallam ti wá nínú ọ̀ràn tó ti wá nù. Illa annaha anadat wa kafarat. Àwọn ìran Kúrẹ́ṣáwá yìí, wọ́n fojú ànábì fi rí nǹkan míì, wọ́n ṣe kèfèrí, wọn náà ò ní gbà. Ẹgbẹ́ ló ti gbé yìí kó ìrẹ́ Muhammad sallallahu alayhi wa sallam, irú èlò mú wáyìí. Wa kafarat bi da'awatihi sallallahu alayhi wa sallam. Wọn náà ò ní gbà. Ọlọ́run o, ta ló wí bẹ́ẹ̀ fún ẹ? Àgbọ́ yìí rí. Ìwọ ọmọ gbà o. Wa alhaqatil adha bil muslimin. Àwọn ìran Kúrẹ́ṣáwá yìí tó jẹ́ ìran ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tó jẹ́ àwọn ìdílé rẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí jẹ́ àwọn mùsùlùmí níyà. Wọ́n ń fara ní wọ́n, wọ́n ń ṣe wọ́n bí wọn ò ṣe fẹ́. Ara ní àwọn mùsùlùmí láwọn tó gbà fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ìran Kúrẹ́ṣáwá yìí tó jẹ́ ìran ànábì, wọ́n gbógun ti àwọn mùsùlùmí. Fama kana mina rasuli sallallahu alayhi wa sallam illa an ashara ala al-muslimina bil hijra. Nígbà tí ànábì rí i pé èyí yìí o, kí ló jẹ́ báyìí, ìyà yìí pọ̀, ó dáa, ẹ̀yin sàhábà, ẹ̀yin mùsùlùmí, ẹ gbéra kẹ́ wá rìnrìn àjò kó nílùú yìí, kẹ́ wá lọ sí ibi tẹ́ ti rí ẹ̀sìn yìí ṣe nírọ̀rùn, tẹ́rù ní báyìí, tẹ́ ní rí wàhálà. Ànábì sọ bẹ́ẹ̀ fún wọn. Fakanat al-hijratu ila ardi Habasha, ila ardi Habasha. Ànábì ní kí wọ́n lọ sí ìlú Habasha tá a mọ̀ sí Ethiopia lẹ́nìí. Ànábì sọ yìí fún wọn nítorí Ọlọ́run náà ti sọ nínú Al-Qur'ani wípé lilladhina ahsanu fi hadhihi dunya hasana wa ardullahi wasi'ah innama tuwaffa as-sabiruna ajrahum bighayri hisab. Innama yuwaffa as-sabiruna ajrahum bighayri hisab. Ẹ máa gbéra láti ṣe hijira torí Ọlọ́run sọ wípé ardullahi wasi'a, ilẹ̀ mi Ọlọ́run ọba ọ̀fẹ́ ó sì tóbi. Bí wàhálà bá ti ń ba yín níbì kan tẹ́ ẹ̀ máa rí Ìsìláàmù yín ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ. Farhalu min hadha al-makan, ẹ gbéra láti dìde kẹ́kọ̀ọ́ ní ibi tí ara bá ní tẹ́ ẹ̀ rẹ́ sì ṣe. Ìsìláàmù kọ́ wa bẹ́ẹ̀, Al-Qur'an náà sì pè á sí àkíyèsí pé ká gbéra kó láyé yìí.
Ká lọ bí tí a ti rí Islam ṣe gẹ́gẹ́ bó ṣe tọ́ àti gẹ́gẹ́ bó ṣe yẹ. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún Anábì Muhammad sallallahu alayhi wa sallam. Ìdán bí nǹkan náà ṣe wáyé nìyẹn, wọ́n sì wá gbéra náà pẹ̀lú àwọn sábàbí kan. Àkọ́kọ́ bẹ̀ ni wípé al-ibti'adu an dhulmi qabilati Quraysh allati kanat tumarisuhu ala al-mustad'afina min al-muslimin bisababi islamihim wattiba'ihim ar-rasul sallallahu alayhi wa sallam alladhi ra'a bihikmatihi ib'ada ashabihi an Makkah al-mukarrama فترة من الزمن، وقد اختار صلى الله عليه وسلم أرض الحبشة لعلمه سابقا بأن ملكها لا يظلم أحدا أو لا يظلم عنده أحد. Ànábì ṣe kí ni sallallahu alaihi wasallam, nínú ìdí tí Ànábì fi ní kí wọ́n gbéra ni wípé kó jìnnà sí gbogbo ohun tí a mọ̀ sábòsí tí àwọn kìíní yìí, ìran Kúrẹ́ṣáwá yìí, ó ń ṣe pẹ̀lú wọn. Wọ́n ń ṣàbòsí àwọn mùsùlùmí, ìran Kúrẹ́ṣáwá, wọ́n ń fara ní wọ́n. Ẹ̀rí, nítorí pé wọ́n rí pé wọ́n lẹ̀, wọ́n ní agbára kan. Lópin ìgbà tí wọ́n rí pé wọ́n ti gba Islam, wọ́n gba Islam, wọ́n sì wá tẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run. Èyí jẹ́ kankan tó ṣe wípé inú tí ń bí àwọn ìran Kúrẹ́ṣáwá, wọn ò dẹ̀ fẹ́ rí àwọn mùsùlùmí sójúmọ́ àtàwọn tó tẹ̀lé òjíṣẹ́ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì sì ti wá gbọ́ nípa ilẹ̀ Ethiopia ìpè ọba abẹ, ẹni tí ń darí ibẹ̀, olódodo ni, olótìtọ́ ni, kì í ṣàbòsí ẹnìkan, yálà kó jẹ́ mùsùlùmí ni àbí yálà kó jẹ́ kèfèrí ni, kì í sábà ṣàbòsí wọn. Èyí tó bá jẹ́ ti mùsùlùmí yóò gbélé lọ́wọ́, èyí tó bá jẹ́ ti kèfèrí yóò yàn fún. Ànábì sallallahu alayhi wa sallam ó ti gbọ́ròyìn ẹni tí ń darí ìlú yìí, aláṣẹ ìlú yìí. Ànábì sallallahu alayhi wa sallam, ìròyìn tí wá dé báyìí pé aláṣẹ ìlú yìí pé ẹni déédéé ni, kì í ṣàbòsí. Faqala li ashabihi sallallahu alayhi wa sallam, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó wá ń sọ fún àwọn sàhábà, ó ní law kharajtum ila ardil Habasha, law kharajtum ila ardil Habasha, bẹ́ẹ̀ bá sì wá jáde kọ́ o, jẹ́ ní wá gbéra báyìí kẹ́ wá lọ sí ilẹ̀ Ethiopia. Habasha ni wọ́n ń pè ń gbà náà lọ́hùn, Ethiopia ni àwa máa sílẹ̀ nìyí. Ẹ̀rí tẹ́ bá dé ìlú yẹn ní Addis Abeba, èyí ni capital wọn. Kódà láti pé kán fi mú orúkọ ìlú yìí dá nígbà bí ṣe ń jẹ́ nígbà náà lọ́hùn, àwọn hòtẹ́ẹ̀lì kan bẹ̀ tó yẹ pé ẹ rí i pé wọ́n kọ kí ni hòtẹ́ẹ̀lì Habasha. Wọ́n fi yá àwọn èèyàn pé ìlú wa ò bó ṣe ń jẹ́ nígbà yìí Anabi Muhammad sallallahu alayhi wa sallam àbí nígbà láéláé ni. Fa inna biha malikan, dájájú ìlú yìí o, ẹni aláṣẹ ẹbẹ̀, ẹni tí ń darí ìlú yìí, la yudlamu indahu ahad, kì í gba alábòsí láyè lọ́dọ̀ rẹ̀. Ànábì sọ bẹ́ẹ̀ fún kí ni àwọn sọ̀hábà yìí pé ẹ wá jáde lọ sí ìlú yìí, torí aláṣẹ ìlú yìí, ẹni tí ń darí ìlú yìí, kì í gba àbòsí láyè, kò sì ní wá gba alábòsí láyè lọ́dọ̀ rẹ̀. Wa hiya ardu sidqin, ilẹ̀ kan tó ṣe wípé, ìlú kan tó ṣe wípé òtítọ́ ń bẹ ńbẹ̀, òdodo sì ń bẹ ńbẹ̀.
Hatta yaj'ala Allahu lakum farajan mimma antum fi, títí yóò fi di pé Ọlọ́run ọba ẹ̀rọ náà àbáyọ látọ̀dọ̀ Ọlọ́run, ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ṣe tọ̀rọ̀ yóò fi di rọrùn. Nígbà tẹ́ bá jáde, tẹ́ bá lọ sí ìlú yẹn, tọ́lọ́run fi aṣípayá fún yín, ẹ fi kó nínú ìnira tí ẹ̀ ń bẹ pẹ̀lú àwọn ìran Kúrẹ́ṣáwá ní ìlú Maka. Nínú ẹgbàá wa mi, falhaqu bibiladi, ẹ máa lọ sí ìlú Habasha lọ́dọ̀ ọba tí ń darí ibẹ̀ damasi An-Najashi. Ẹ̀rí èyí jẹ́ ọ̀kan nínú àwọn sábàbí tọ́lọ́n fi ní ètí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó fi sọ fún àwọn sàhábà pé ẹ jáde, ẹ máa wá lọ sí ìlú yìí. Ẹlẹ́kejì nínú àwọn ìdí, alhifazu ala da'wa. Àwọn sàhábà wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ máa ṣàmójútó ìmáa pèpè lọ sójú ọ̀nà Ọlọ́run. Wọ́n fẹ́ jẹ́ kó bọ́ lọ́wọ́ wọn pé ká máa ṣe dáwà, ká máa pe àwọn èèyàn sẹ́sìn, ká máa tanná ìmálẹ̀ Ìsìláàmù ká. Wọn ò fẹ́ jáwọ́ ńbẹ̀, wọn ò sì fẹ́ filẹ̀, wọn ò fẹ́ kó bọ́ mọ́ àwọn lọ́wọ́. Wal-hirsu alayha mina zawal, wọ́n ń ṣojú kòkòrò wípé a ẹ má jà fi kíní ilẹ̀, ẹ̀san ńláńláńlá ní bẹ fún pé à ń pèpè sójú ọ̀nà Ọlọ́run. Ẹ̀rí. Innal muslimina kanu yazdadu kulla yawmin, torí ojoojúmọ́ ni àwọn mùsùlùmí wọ́n ń pọ̀ sí, àwọn èèyàn ń wọ nínú ẹ̀sìn Ìsìláàmù ń gbòòrò, Ìsìláàmù ń fúnká. Fahajara adadun minhum li'alla tash'ura Quraishu bi khatarihim alayha fatas'a fil qada'i alayhim. Tí díẹ̀ nù wọn bá kó lé tó bá lọ wọn bá ṣe ìrìn àjò yìí, àwọn ìran Kúrẹ́ṣà wá ara ò ní tètè fún wọn pé àwọn kan ti kó nínú àwọn eléyìí, láti wí pé kó máa wọ́nà àti ṣe wọ́n ní ṣùtá àti ṣe kíni àti parí wọn bẹ́ẹ̀ àti pa wọ́n àti ṣe wọ́n ní jàǹbá. Nínú àwọn sábàbí ẹlẹ́kẹ̀ẹ́ta tó fa ìrìn àjò yìí, khalqu bi'atin munasiba littijara wa ta'zizu an-nashat al-iqtisadi lil muslimin. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ń wá ẹbí tí ó ṣe wípé àwọn sọ̀hábà wọ́n ó máa rí, báwo ló ń pè àtà ara business, wọ́n ó máa rí ṣe ẹ̀rí tó sì máa wá jẹ́ àtàrà abẹ yẹn, wọ́n ó máa ní àǹfààní àti ní ẹkọ̀nọ́mì àbí àti ní àrísìkí tí wọ́n máa fi ṣe àmójútó ẹ̀sìn wọn. Ànábì ní ìlú yìí da fáwọn nǹkan bẹ́ẹ̀, ẹ wá lọ bẹ̀. Àwọn sàhábà fi gbéra bọ́sọ́kọ̀ ẹ̀rí. Ọ̀kọ̀dì hawalati Quraishu istirja'ahum min at-tariq. Ìran Kúrẹ́ṣà wáyé àwọn sì wá múra láti ṣe pé kí wọ́n dá wọn padà, àmọ́ Ọlọ́run ò gbà fún wọn. Walam ya'udu ila idrakihim min sabil, nítorí wọ́n sá sọ́tún wọ́n sáré sósì, Ọlọ́run ò fún wọn ṣe láti pé kán dá àwọn mùsùlùmí padà. Naam, a máa tẹ̀síwájú. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalam ala atammani al-akmalan ala sayyidina Muhammad sallallahu alayhi wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira, amma ba'd. Naam, gẹ́gẹ́ bí èyí tá à ń bá lọ, pé àwọn ìran Kúrẹ́ṣáwá wọ́n ṣe gbogbo agbára láti dá àwọn sọ̀hábà yìí padà sí ìlú Mákà, àmọ́ Ọlọ́run ò fún wọn ṣe, wọ́n ti lọ. Wọ́n sì jáde, àwọn sọ̀hábà tó lọ sí ìlú yìí nínú oṣù Rọ́jàb ni wọ́n lọ. Àwọn mélòó ni wọ́n sọ fún wa wípé wọ́n fẹ́ tó bíi kẹ́hìnzẹ̀ láwọn ẹni tó bọ́ sínú ọkọ̀ ojú omi tí wọ́n ń lọ sí ìlú yìí. Wọ́n sọ fún wa wípé ọkùnrin 10, obìnrin 5. Àwọn olùbí sọ fún wa pé ọkùnrin 11 ni obìnrin 4. Ala ayati hal, èyí tó lè jẹ́ nínú wọn, àwọn 15 person àwọn ni wọ́n bọ́ sínú ọkọ̀ yìí. Àárín inú wọn Usman bin Affan wa zawjatuhu Ruqayya bintu nabiyyi sallallahu alayhi wa sallam. Àánú àwọn tí ó lọ, àárín Usman ọmọ Affan àti ìyàwó rẹ̀ tá a mọ̀ sí Ruqayya. Ruqayya yìí tí ń jẹ́ ọmọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Báyìí náà àárín Abu Salama àti ìyàwó rẹ̀, asiri Amir bin Rabi àti ìyàwó rẹ̀, àtàwọn bẹ́ẹ̀ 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 lọ láwọn ẹni tó ṣe ìrìn àjò yìí. Èyí sì ni ìrìn àjò àkọ́kọ́ nínú Islam ìgbé àwọn mùsùlùmí fẹ́ ṣe kí ni wọ́n fẹ́ rí ìrìn àjò, wọ́n fẹ́ gbéra. Èyí ni àkọ́kọ́ lọ sí ìlú Habasha tí a mọ̀ sí Ethiopia lẹ́ni. Walam tadum hadhihi ar-rihlatu al-ula muddatan tawila. Àmọ́ wọn ò pẹ́ lájò yìí, wọn ò pẹ́ lájò yìí. Faqad haraju fi Rajab fa aqamu Sha'ban wa Ramadan. Ní Rajab ni wọ́n ti gbéra, wọ́n sì gbé bẹ̀ nínú Sha'ban àti Ramadan. Nínú Ramadan àti Sha'ban ni wọ́n gbé bẹ̀. Ẹ̀rí Ramadan, wọ́n gbé bẹ̀ ní Sha'ban àti Ramadan. Ẹ̀rí wọ́n wá padà ní kíni nínú oṣù Shawwal, ní pé lẹ́yìn Ramadan, nígbà tí ń jẹ́ ọjọ́ ń jẹ́ ọdún karùn-ún tọ́lọ́hun ṣe kíni, tọ́lọ́hun gbé òjíṣẹ́ ànábì Muhammad sallallahu alaihi wasallam, tọ́lọ́hun gbé yìí pé máa lọ jíṣẹ́ fáwọn ènìyàn. Ẹ̀rí wọn ò pẹ́, wọ́n dárí padà, wọ́n ṣẹ́rí padà sílé. Kí ló sì fa òun náà ní sábàbí tí wọ́n fi padà, tí wọ́n tètè fi padà sílé. Wa sababu ruju'ihim ma tanaha ila sam'ihim min al-akhbar al-waqi'a fi Makkah. Àwọn ìròyìn kan ló wá dé wá bá wọn lẹ́yìn information tí wọ́n wá fún wọn nípa èyí tí ń ṣẹlẹ̀ nílùú Maka. Òun ló ṣe okùnfà sábàbí tí wọ́n ò fi pẹ́ nílùú yìí, tí wọ́n fi lò bí nǹkan bí oṣù 2 bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́, Ìsìláàmù Umar bin al-Khattab wa azza al-islamu bí islamihi. Ó gbọ́ nínú àwọn information tó wá bá wọn wípé Umaru ó ṣe kí ni, Umaru gba ẹ̀sìn, Umaru wọnú Islam. Gbogbo àná sì mọ Umaru ní àléfà kejì, wípé bọ́n bá ti gbọ́rúkọ ẹ̀ ń bì kan, anybody yóò para mọ́ ni. Ọkùnrin nínú Islam bẹ́ẹ̀ náà sì jọ́kùnrin nígbà tí ń bẹ nínú kèfèrí tí ò ti gba Islam. Bí ẹ bá gbórúkọ ẹ̀, ọkàn ní o máa mi gbìn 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 ni. Ẹ̀rí bátọ̀lùn àkìní Umar. Wọ́n gbọ́ pé Umar gbẹ̀sìn. Ìmá gba ẹ̀sìn Umaru ó jẹ́ kí Islam náà ṣe kí ni, kí Islam náà ṣe kí ni, kó tún ní agbára, kí iyì ó máa bá Islam, kí àgbégbá máa bá Islam. Ibn Mas'ud ó ń sọ fún wa radiyallahu anhu qala, ó ní ma kunna naqdiru ala an nusalliya inda al-Ka'ba hatta aslama Umar, hatta aslama Umar. Ó ní àwọn ilé ìkírun ní Kaaba, masasi Kaaba, àwọn ilé ìlágbára láti kírun mẹ́.
Ọ̀lẹ làwọn. Títí Umar fi gba Islam. Gba tí Umar wá gba Islam, ah, alhamdulilayi, àwọn náà ti ní lẹ́yìn Ọlọ́run, àwọn ti ní àwọn tí ó máa bọ́ síwájú, jẹ́rò ní bá àwọn táwọn máa fi lọ́ọ́ rèé kírun ní mọ́sálásí yìí. Ẹlẹ́kejì nínú àwọn ìròyìn tó wá bá àwọn sàhábà ní ilẹ̀ Ethiopia tí wọ́n fi ṣe kí tó fi di pé wọ́n kánjú wálé, Ìsìláàmù Hamza radiyallahu anhu, ammu nabiyyi aw ammi nabiyyi sallallahu alayhi wa sallam. Hamza yìí ti ń jẹ́ ẹ̀gbọ́n bàbá, àbúrò bàbá anabi Muhammad sallallahu alayhi wa sallam, tí ń jẹ́ uncle fún anabi Muhammad sallallahu alayhi wa sallam, tí anabi ń ṣe kí anabi ń jẹ́ ọmọ fún. Wakilahuma kana mashhuraini bilquwwati wa shiddati wal batsh. A sì máa Umar, a sì tún máa báwọn náà pé Hamza yìí tí ń jẹ́ Àbú bàbá anabi sallallahu alaihi wasallam, pé aláke ni wọ́n, èèyàn mọ̀ pé alágbára ni wọ́n. Bí èèyàn bá gbọ́rúkọ wọn bì kan, olóyè kó bàtà ìsọwọ́ ni yóò sì máa bẹ, yóò sì máa sá eré lọ. Àti pé ẹni tó gbajúmọ̀ ni wọ́n, wọ́n gba iyì, wọ́n gbajúmọ̀ ní ìlú Mẹ́kà. Ẹ̀rí ìròyìn wa bá àwọn mùsùlùmí pé a àwọn èèyàn yìí, àwọn méjì a gbọ́ pé wọ́n gba Ìsìláàmù o. Ẹ̀rí falamma aslama, ìgbà táwọn méjèèjì kírun, kọ́wìyà janibul muslimin, àwọn mùsùlùmí àwọn náà ṣe kí wọ́n ní agbára, wọ́n gba agbára. Wajaharu bi salatihim fil Ka'ba, àìsí iná wa ń polongo ìrun kíkí wọn ní Maka, wọn ò tún gbé pamọ́ mọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ rí wa ká kírun, à ń kírun náà ni bó ṣe jẹ́nu. Bẹ́ẹ̀ bá fẹ́ ta sí wa, a ní Ọlọ́run, a sì tún ní Umar pẹ̀lú Hamza yìí tí ó hàn iná léèmà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe hàn wá léèmà ká tó sá lọ sí ìlú báwọn náà ń pè ìlú Ethiopia. Wa qatala al-mushrikina alladhina aradu man'ahum min as-salati fil Ka'ba. Wọ́n sì wá gbógun ti àwọn mùsùlùmí, wọ́n gbógun ti àwọn olùṣẹbọ láwọn tí ń kọ̀ fún wọn nígbà yẹn pé kọ́ má kírun ní Ìkábà. Yaqulu Ibn Mas'ud, ọmọ Mas'ud radiyallahu anhuma ń sọ báyìí pé wasifan Islam Umar, òun ròyìn Islam, báwo ni Umar nígbà tó wọnú Islam, kí ni àwọn kan tó ṣẹlẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Wa atharahu ala wad'il muslimina fi Quraysh waqtaha. Kí làwọn, báwo ni ìbáṣe àwọn mùsùlùmí pẹ̀lú àyìnrán Quraysh, báwo ló ṣe rí nígbà tí Umaru ṣe ó gba Islam? Ṣé ó tún kù lẹ́ni tí ń mina sí àwọn mùsùlùmí ni àbí báwo? Àbí ó balẹ̀ fún wọn díẹ̀, wọ́n tọwọ́ ẹ̀ bọlẹ̀ díẹ̀, wọ́n rí i pé ẹni tó hàn wọ́n lè mà, òun náà ti ṣe kí ni, ó ti parapọ̀ mọ́ àwọn mùsùlùmí. Ó ń sọ fún wa pé ó ní Ibn Mas'ud sọ fún wa wípé inna Islam Umar kana fathan. Nígbà tí Umar gba Islam, ó jẹ́ nǹkan kan tó ṣe pé ọ̀nà ńlá fún àwọn mùsùlùmí, àyè gbà wọ́n, wọ́n polongo ẹ̀sìn wọn, wọn ò rí wàhálà. Àwọn ará ìlú Mẹ́kà wọ́n gbà yí pé a ẹ̀sìn kan ní Islam, ó jẹ́ nǹkan kan tó kó ìdùnnú bá àwọn mùsùlùmí, àránṣẹ́ bá wọn, inú wọn dùn, àwọn náà ò tún bẹ̀rù mọ́. Wa inna hijratahu kanat nasran. Hijira tí Umaru ṣe, ìrìn àjò tó rìn, ìrìn àjò náà ń jẹ́ sábàbí ìrànlọ́wọ́ Ọlọ́run fún àwọn tí báwọn náà pe àránṣẹ́ dé báwọn mùsùlùmí. Wa inna imaratahu kanat rahmatan. Ìgbà tí Ọlọ́run wá gba, ìgbà tí Umaru wá gbọ́ oyè, ẹ̀rí tí ń lò dá rẹ̀, Ọlọ́run ṣe ní ìkẹ́ fún àwọn mùsùlùmí. Walaqad kunna ma nusalli inda al-Ka'ba. Nígbà kan rí, àwọn ò lè kírun ní mọ́sálásí Kaaba, ẹ̀rù a máa bà wọ́n nítorí àwọn olùṣẹ́bọ yìí. Hatta aslama Umar, tó tí Ọlọ́run fi wá ní kí Umaru náà kóun náà gba Islam. Falamma aslama, nígbà tí Umaru kírun tó wọnú Islam, qatala Quraishan, Ó gbógun táwọn kèfèrí, àwọn olùṣẹbọ yìí tó nínú àwọn ìran Kúrẹ́ṣáwá. Umaru gbógun tì wọ́n pé ẹ ṣe ń ṣe dẹ́ńdà àwọn mùsùlùmí láàmú, èmi náà ti dára wọn lénìí, ẹ máa bọ̀ ká fagagbága, ká kọjú mára wa, kí lẹ́ ṣe. Hatta salla inda al-Ka'ba wa sallayna ma'a. Wọ́n ní nígbà tí Umaru gba Islam, Umaru wa ń lọ sí Kaaba tí ò sẹ́ni tó lè súnmọ́, àwọn náà máa tẹ̀lé, àwọn náà máa dẹni tí ń kírun nínú mọ́sáàsì Kaaba, torí àwọn kèfèrí ìran Kúrẹ́ṣáwá yìí wọn ò gbà pálípálí káwọn máa kírun nínú mọ́sálásí Kaaba. Àmọ́ alhamdulillah, nígbà tó Ọlọ́run ní kí Ìsìlámù, kí Umaru wọnú Islam, ọkàn àwọn mùsùlùmí balẹ̀ pé bàbá tẹ̀lé hàn wá lè mà, àwọn náà ti ní ẹni tó hàn yín náà lè mà tí ó dojú kọ yín dáa tó níbẹ̀rù yín má. Èyí níjẹba òun nínú ohun èyí tó jẹ́ kí àwọn mùsùlùmí kó tètè padà kó ní àjò yìí ní ìlú Ethiopia. Usulul akhbar ilayhim, usulul akhbar ilayhim. Nínú nǹkan tó tún fà á táwọn mùsùlùmí tètè ṣe kí á kó ní ìlú yìí, ó ní pé àwọn information tí wọ́n gbà, àwọn ìròyìn tó dé wá bá wọn yìí pé anna ahla Makkata aslamu, pé gbogbo ará ìlú Mákà nǹkan wọn ti kírun, tó sì jẹ́ pé ẹni tó wá gbé ilé ní wọn lọ, irọ́ ló pa. Wal khabaru ghayru sahih. Ohun tó kàn ṣẹlẹ̀ ní pé wa innama alladhi waqa'a, ohun tó ṣẹlẹ̀ ní pé anna nabiyya sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run, hinama nazalat alayhi suratu najm, nígbà tí Ọlọ́run sọ suratu najm sọ̀kalẹ̀ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam, qara'aha ala jam'in minal muslimina wal mushrikin. Anabi ka súra yìí ní mita pàpà mùsùlùmí wà táwọn olùṣẹ́bọ yìí tó ń péjọ sí. Anabi ka súra yìí nígbà tí Ọlọ́run ní kí súra yìí sọ̀ka suratu najm fún anabi Muhammad sallallahu alayhi wa sallam. Anabi ka nígbà tí anabi wá dé, falamma balaga, nígbà tí anabi wá dé ìparí súra náà, haythu yaqulu Allah subhanahu wa ta'ala, pàtó Ọlọ́run sọ wípé a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Afamin hadhal hadisi ta'jabun wa tadhakuna wa la tabkun wa antum samidun fasjudu lillahi wa'budu. Nígbà tí Ànábì dé ibi tí súrà náà parí sí ni, Ànábì ka àti mùsùlùmí àti kèfèrí gbogbo wọn ṣe kí ni, wọ́n dọ̀bálẹ̀, wọ́n sùjádà, wọ́n forí balẹ̀ fọ́lọ́hun pàtí ó gbọ́ pé Ànábì ka súrà yìí. Afamin hadhal hadithi ta'jabun wa tadhakuna wa la tabkun wa antum samidun fasjudu lillahi wa'budu. Ànábì ká. Sajada nabiyyu sallallahu alayhi wa sallam wa sajada ma'ahu jami'u man hadara minal muslimina wal mushrikin. Pátá Ànábì ó sùjádà báyìí, ó fẹ́rí balẹ̀ báyìí, àti kèfèrí àti mùsùlùmí gbogbo wọn náà ṣe gíní, wọ́n fẹ́rí balẹ̀ fọ́lọ́hun jalla jalalu. Illa rajulayni ithnayni, àfi ọkùnrin méjì àwọn ò bá wọn fẹ́rí balẹ̀, Umayya bun Khalaf, Umayya bun Khalaf àti Mutlab bun Wada'a, àtàkùnrin kan tí a ń pè ní Mutlab ọmọ Wada'a. Àwọn méjèèjì yẹn àwọn ò fẹ́rí balẹ̀ ní tiwọn. Ẹ̀rí ìdán ìròyìn wa bá wọn wípé gbogbo ará Maka kírun, gbogbo ará Maka òun ò kírun. Súrà yìí ló sọ̀kalẹ̀, Suratul Najm ló sọ̀kalẹ̀ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam, lànàbí fi fẹ́rí balẹ̀. Nígbà tá anabi wá fẹ́rí balẹ̀, gbogbo àwọn tí ń bẹ́ẹ̀ náà àti mùsùlùmí àti kèfèrí, anybody náà ṣe kí ni, àwọn náà forí balẹ̀ fọlọ́hun jalla jalalu. Ohun tó ṣẹlẹ̀ ni. Àmọ́ ìròyìn tó wá lọ bá àwọn sàhábà ni pé àwọn ará Maka gbogbo wọn gba Islam, tó sì jẹ́ pé a ti ṣàlàyé àwọn tó gba Islam nínú wọn. Èyí ni ló fi àwọn mùsùlùmí láyà balẹ̀, ló fi wọn lọ́kàn balẹ̀ Wọ́n fi ṣe kí ni wọ́n fi gbéra náà tètè fi padà kó ní ilẹ̀ Habasha, ìlú Ethiopia, ní ìrìn àjò tí wọ́n lọ. Ẹmọ ìyá mi, èyí tó wákà nísìn, ad-durusu al-mustafada min hadhihi ar-rihla aw ad-durusu al-mustanbata min hadhihi ar-rihla. Ẹ̀kọ́ wò láàrin kọ́ èmi àti rẹ àti àwọn mùsùlùmí tó dé tòní, àwọn tá láfàá ní mùsùlùmí ni, láwa tá à ń kírun ni, láwa tá à ń ṣe àfẹ́jíṣẹ́ Ọlọ́run ni, láwa tá à ń kírun, láwa tá à ń pera ní mùsùlùmí. Ẹ̀kọ́ wo la fẹ́ rí kọ́ níbi ìrìn àjò yìí táwọn sọ̀hábà tí wọ́n gbéra nígbà náà? Alákọ̀ọ́kọ́ bẹ̀ ni pé sídìkù ìmánihim, ẹni pé wọ́n fi hàn yí pé ìmánì tàwọn ìmánì tó títọ́ ni. Wọ́n ṣe kí ni? Ìmánì táwọn ni ìmánì tó títọ́ ni. Pé tí ànábì bá ti ní àwọn gbà fọ́lọ́run, bẹ́ẹ̀ náà sì tún ní àwọn gbà fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ó yá, ó yá náà nu. Ó ṣe kí ni? Ó yá, ó yá náà nu. Wọ́n gbéra gẹ́gẹ́ bí ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe pa wọ́n láṣẹ. Ẹlẹ́kejì, shari'iyyatul hijrati min al-makani alladhi la ya'manu fihi al-muslimu ala dinihi wa nafsihi bihaythu la yastati'u an yubashira sha'aira dinihi bihurriyatin wa aman. Shari'iyyatul hijra, shari'iyyatul hijrati min al-makani alladhi la ya'manu fihi al-muslim. Ó ń bẹ nínú ṣẹ̀ríà, ṣẹ̀ríà pa wá láṣẹ yìí pé bó bá ti di pé wàhálà ń bá yín ní àyè kan, wàhálà ń bá yín ní ìlú kan, wàhálà ń bá yín níbì kan, ẹ̀yin mùsùlùmí, ó di dáadáa kí ẹ gbéra kó níbẹ̀, kẹ lọ bí tẹ́ẹ̀rẹ̀ ṣe kí ni, tẹ́ táyọ̀ ó ti gbà yín, tẹ́ẹ̀rí Ìsìláàmù yín ṣe, tẹ́ẹ̀rí ẹ̀rí irun kí, tẹ́ẹ̀rí súnà Nabi Muhammad sallallahu alayhi wa sallam, tẹ́ẹ̀ máa tẹ̀lé, tẹ́ẹ̀ máa lò ó gẹ́gẹ́ bó ṣe yẹ àti gẹ́gẹ́ bó ṣe tọ́. Ìsìlámù pa aláṣẹ bẹ́ẹ̀. Tẹ́wàá ní liberté total, òmìnira, ẹ̀kọ́ ní dàyín láàmú. Tó bá ti di pé wàhálà ń bá yín bì kan, Ìsìlámù pa aláṣẹ pé ẹ̀kọ́ ń bí náà, kẹtù wálé, kẹtù lọ bòmí. Fakullu makanin la yastati'u al-muslimu fihi an yaltazima bi amri Allahi subhanahu wa ta'ala min ada'i al-ibadat waltizami al-wajibat wa tarki al-muharramat la yajuzu lil muslimi an yamkutha fihi. Gbogbo àyè tó ti ṣe pé ìnira máa bá yín bẹ̀, àyè ò ní gbà yín, ẹ nílé èyí tó jẹ́ halali, èyí tó jẹ́ haramu, ẹ nílé máa sá fún. Lẹ́kẹ̀ẹ́ kan máa wá da gbogbo ẹ̀ pọ̀ máa ra wọn nílùú kan ni, àbí láyè kan ni, àbí ládùúgbò kan ni. Bọ́rọ̀ yín bá ti wá dà bẹ́ẹ̀, Ìsìlámù pa láṣẹ pé kí ni ká gbéra ká kò níbẹ̀ yẹn, ká lọ bí tí àyè ó ti gbà wá, a gbọ́dọ̀ pẹ́ mbẹ̀, nítorí Ìsìlámù làkọ́kọ́. Bó bá ti di pé nǹkan kan dí ẹ lọ́wọ́, tó lóun tó sì rí pé ọ̀nà àbáyọ ń bẹ fún ẹ, gbéra, má dùn mẹ́. Ọlọ́run sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé innal ladhina tawaffahumul malaikatu zalimi anfusihim qalu fima kuntum qalu kunna mustad'afina fil ard qalu alam takun ardullahi wasi'atan fatuhajiru fiha. Ọlọ́run sọ nínú Alukurani wípé Suratu Nisa tabawo 97 àyà náà, ó ní àwọn kan tó ṣe wípé nígbà tí àwọn màláíkà fẹ́ gbẹ̀mí wọn, nígbà tásìkò tó, wọ́n ti ṣàbòsí fẹ́mi ara wọn, ẹ̀hún tọ́lọ́run bẹ̀ wọ́n ò ṣe, wọ́n rí ìnira láyè kan, wọ́n sì ní possibility, wọ́n ní agbára láti kó láyè yẹn fi lọ́ ṣèjọ́sìn fọ́lọ́run. Tó Ìsìlámù ní kókó. Qalu fima kuntum, kí ló ṣe yín tó ṣe gba ẹ̀ rí ìnira, àyè ò gbà yín, ẹ̀ ní liberté totale láti ṣe ẹ̀sìn yín, Ẹ sì bá jókòó kalẹ̀ síbẹ̀, ẹ bùṣe, ẹ míra. Qalu kunna mustad'afina fil ard, wọ́n ní àlágbára ni. Ẹ̀rí àwíjàre tí wọ́n mú wá nù pé àyè ògbà wá ní a ní possibility tá a fi jáde, àlágbára, àmàbí tá a gbà. Qalu kunna mustad'afina fil ard, àwa alágbára. Qalu alam takun ardullahi wasi'atan fatuhajiru fiha. Ṣùgbọ́n Ọlọ́run ti sọ fún yín pé ilẹ̀ èmi Ọlọ́run ó fẹ̀, ó gbòòrò, ẹ lọ gbàtà ẹ bá ṣe rí nira láyè kan, ẹ kó mbẹ lọ sáyè bòmí. Fatuhajiru fiha, ẹ máa lọ kẹ́kọ́ láyè kan. Àyà yìí ń pè mí àti ẹ ṣàkíyèsí pé ó bá ti rí pé wàhálà ń bẹ láyè kan, ẹ rí níbi pé wàá máa ṣe Ìsìláàmù ẹ, ẹ̀sìn ò ní dúró dédé, àti halal àti haram ó máa da gbogbo ẹ̀pọ̀ mára wọn, àyè ò ní gbà ẹ́. Li iqamati dinik farhal min hadha al-makan, farhal, tètè kó láyé yẹn. Ìsìláàmù ní ó gbọ́dọ̀ dúró mẹ́, ṣẹ̀ríà ò gbà á láyè pálípálí. Bó bá ti ní possibility kó mẹ́, má ṣe iyèméjì, torí ẹ̀sìn lábìẹ́ ńgbà tó bá kú. Àní bí ẹ gbogbo dúkìá tá à ń kó káàkiri, Ọlọ́run ní àní bí ẹ léyìí ni Ìsìláàmù ló yọ òun ló kókó. Idhan la yahillu al-muslim al-muqam biha fi hadha al-makan illa idha kana mudtarran aw mahsuran. Àyàfi tó bá ṣe pé wọ́n dè má lẹ̀ ń bẹ̀ kò síbi tó lè gbà. Ńgbà yẹn á gba ńzúrù yẹn, èyí tó mú wá yẹn á gbà pé lóòótọ́ ni ó ráàyè láti bọ́, àmọ́ Ọlọ́run fún ní ààyè, Ọlọ́run fún ẹ lágbára. Nígbà tí Ànábì pa sọ̀hábà láṣẹ, wọ́n ṣe kí ni possibility wà láti kó sí ọkọ̀ ojú omi láti rìnrìn àjò yìí, àwọn náà sì gbéra. Ìrẹ́ náà ṣe bíi tiwọn náà. Nígbà tí ìnira bá ti ń bẹ́ẹ̀ láyè kan tó ní agbára, ò ní possibility láti ṣe ẹ̀sìn yẹn gẹ́gẹ́ bó ṣe yẹ, gbéra láti kó mbẹ́. Ẹlẹ́kejì, rahmatu nabiyyi sallallahu alayhi wa sallam wa shafaqatuhu bi ummati indama amarahum bil khuruji min Makkata tajannuban li hamalati al-ittihadi wa ta'dhib. Anabi aláàánú ni, bil mu'minina ra'ufur rahim, aláàánú lọ́lọ́run pé oníkẹ́ni, a máa ṣìkẹ́ àwọn mùsùlùmí, a máa láàánú àwọn mùsùlùmí. Nígbà tó rí pé wàhálà yìí pọ̀, nínú ẹ̀kọ́ tá a fẹ́ rí kọ́ńbẹ̀ nu ìrìn àjò táwọn sàábẹ́rìn lọ́jọ́ òun lọ sí ìlú Ethiopia, àwọn àǹfààní láwọn ẹ̀kọ́ tèmi àti ìrẹ́ àwọn fèyí kọ́gbọ́n tá a kọ́ mbẹ̀, durus wal ibar min hadhihi rihla, ẹ̀kọ́ tá a rí kọ́ńbẹ̀ àwọn là ń kà yìí. Ànábì aláàánú ni, bil mu'minina ra'ufur rahim lọ́lọ́run pé ó ní àánú, ó ní àánú sọ̀hábà pé èyí ìyá ti ń jẹ wọ́n jù, àwọn yẹ kọ́ lè kó láyé yìí. Ó pa wọn láṣẹ pé kí wọ́n kó mbẹ̀. Ẹ̀rí ó ṣe kí ni? Ó pa wọn láṣẹ, ó sì pa wọn láṣẹ náà, kò sọ wípé ẹ̀yin tẹ́ jẹ́ tèmi, ẹ̀yin ẹ dúró, ẹ̀yin ẹ má lọ, ẹ wá gbọ́ sábẹ́ mi. Ẹ̀rí ẹ̀yin tẹ́ jẹ́ mọ̀lẹ́bí mi, tẹ́ súnmọ́ mi, àwọn ọmọ mi àbí kíní kan àti ọmọ àti anybody tó sì pé ó ní possibility láti lọ, orí kan máa lọ. Tí a bá rí, a rí i pé Usman ó ṣàfẹ́ ọmọ ànábì, ó fẹ́ Ruqayya. Ànábì lè sọ pé ọmọ mi ní bẹ lábẹ́ rẹ, ẹ gbọ́dọ̀ lọ, ẹ̀yin ẹ máa gbọ́, ẹ wá gbọ́ sọ́dọ̀ mi. Hatta la yuqalu inna Muhammadan qad qadhafa bil mustada'afina wal aba'id min ghairi dhawil qurba ila biladi na'iya. Wọ́n sọ pé bẹ́ẹ̀ ni òun kò tiẹ̀, ó fa àwọn tiẹ̀ mára, ó ní àwọn tó bá àwọn tí ì ṣe mọ̀lẹ́bí ẹ̀ káwọn ṣe kí ni, káwọn kó sọ́kọ̀ ojú omi pé kí wọ́n máa lọ abadan. Ẹ̀rí ànábì abiyamọ gbọ̀jọ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni wọ́n pè é, gbogbo anybody lòun fẹ́ràn tiẹ̀ wá ti jẹ́ mùsùlùmí tó ń ṣe tọ́lọ́hún. Ànábì fẹ́ràn gbogbo ẹni tó bá ti ń ṣe kíni, tó ti ń sọ kalimatu shahada la ilaha illallah Muhammadu rasulullah sallallahu alayhi wa sallam. Ẹlẹ́kẹ̀ẹ́ta nínú àwọn ẹ̀kọ́ tá a rí kọ́ níbi ìrìn àjò yìí, òun ní pé kíni, jawazul ihtima'i bi ghairi muslimin inda darura. Ẹ̀rí ó lẹ́tọ̀ọ́, Islam gbà láàyè wípé tó bá ti di pé ilẹ̀ fún pípé má wa táàrẹ alárànṣe kan, àti lè wá àwọn ẹlẹ́sìn kejì Lólùrànlọ́wọ́ nígbà tí ilẹ̀ bá fún pínpín má wa, ká lọ gọ sábẹ́ wọn. Idha da'atil hajatu li dhalik, tó bá di pé ó ti di dáadáa gẹ́gẹ́ àwọn mùsùlùmí ṣe ṣe ọba yẹn nígbà náà lọ́wọ́, nígbà táwọn mùsùlùmí wọ́n ń ṣe, wọ́n rìnrìn àjò yìí lọ sí ilẹ̀ Ethiopia, kò tí ì gba Ìsìlámù ńgbà náà. Ó tún kù kíni, ó tún kù lẹ́ni tí ń ṣe kèfèrí tó wà ní tí ń bẹ nínú ẹlẹ́sìn kejì. Kama tamal muhajiruna inda Najashi, gẹ́gẹ́ bí wọ́n ti lọ faragọ sábẹ́ Najashi, àwọn mùsùlùmí gbà náà lọ́hùn. Ẹ̀rí nítorí kíni? Nítorí pé kana rajulan adilan salihan. Ẹlẹ́kẹ̀ẹ́ta, ahamiyatul adil wa makanatuhu fi istiqrar al-ahwal wa anna al-adila min ahammi sifati al-hakimi as-salih. Torí pé ó dọ̀rọ̀ èèyàn, ó di dáadáa ipe báwo ni pé kéèyàn máa ṣe déédéé déédéé. Importance ẹ̀ òun ni pé ìgbà tí àwọn ànábì sallallahu alaihi wasallam ó gbọ́ pé lágbájá kèfèrí ni, òun ní darí ìlú báyìí, àmọ́ ọba tí ń ṣe déédéé ni, kì í gbé orí fẹsẹ̀, kì í sì gbẹ́sẹ̀ fún orí. Èyí tó bá jẹ́ ti Abdullatif yóò gbé fún Abdullatif, èyí tó bá jẹ́ ti Abdulrahman yóò gbé fún, èyí tó bá jẹ́ ti Fatima yóò gbé fún, kò ní gbé ti Fatima fún Mahmudu, kò ní gbé ti abadan. Bàbá yìí jẹ́ ẹni tí ń ṣe déédéé. Ẹ̀rí wa anna al-adila min ahami sifati al-hakim as-salih, kí a sì ṣe déédéé ń bẹ nínú ohun tá à ń wá lọ́dọ̀ àwọn tó bá jẹ́ kí ni ẹni tí ń darí ìjọ àbí ẹni tí ń darí ìlú kan. Ẹ̀rí kí ó gbọ́dọ̀ máa ṣe kí ni, ó gbọ́dọ̀ máa ṣe déédéé láti gbé láwọn ti máa mú àwọn ìgbésẹ̀ àti máa mú òfin wá. Ẹ̀rí li'anna muqtada al-adl sayadfa'u al-hakima ila ittihadh al-qararat as-sahiha. Torí tí àbá ti wá jẹ́ ni déédéé, yóò máa mú ẹ láti ṣe ìgbésẹ̀ kan tó ṣe ìgbésẹ̀ kan tó ṣe kí ni, ìgbésẹ̀ kan tó bójú mu tí ò ní sí ti ààbò sí ń bẹ̀. Ẹ̀rí wa tajannubil qararat al-khati'a, àti pé láti máa jìnnà sí gbogbo àwọn ìgbésẹ̀ tí ó ṣe pé tí ó da, tó máa kó wàhálà bá lù. Wa ala ra'siha dhulmul ibad alladhi huwa bil asasi kharabu wa halakul bilad. Bá ti di pé wọ́n fi ń jẹ ọ̀gá ń bì kan àbí wọ́n fi ń jẹ olórí ìlú ń bì kan, tẹ wá ń ṣe àbòsí, àìmáṣe déédéé láyè kan, a máa dà lúrú, a sì máa bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Ẹ̀rí èyí tá fi parí ẹ̀ nínú àwọn ẹ̀kọ́ tá a rí kọ́, alhazaru minal isha'ati al-batila, ká ṣọ́ra fún àwọn ìròyìn burúkú, ìròyìn tí ó ṣe pé a níwádìí ẹ̀ dáadáa. Wa daruratu taharri al-khabari as-sahih, ó di dáadáa ká máa ṣe kí ni, ká máa wádìí nígbà àwọn ìròyìn tó bá dé wá bá wa. Nígbà tí wọ́n lọ sọ fún àwọn sọ̀hábà ní ilẹ̀ Ethiopia yìí pé ànábì gbogbo ará Maka wọ́n gba Islam, tí ò sì rí bẹ́ẹ̀. Ẹ̀rí àwọn tó gba Islam òun ni àwọn tí a kà Umar pẹ̀lú kíni, pẹ̀lú Hamza tí ń ṣe àbúrò bàbá anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí ká jìnnà sí àwọn ìròyìn tó ṣe pé a níwádìí. Islam sì ti pè sí àkíyèsí, ya ayyuhal ladhina amanu in ja'akum fasiqun binaba'in fatabayyanu an tusibu qawman bijahala fatusbihu ala ma fa'altum nadimin. Pé mo bá ti wá gbóró nǹkan wá báyìí o, pé lágbájá wí báyìí, wọ́n á gbọ́ báyìí, àìwá ẹ ṣèwádìí ẹ̀ dáadáa. La budda mina tathabbut wa ta'akkud min al-akhbar. Ẹ̀rí pé ẹ wádìí dáadáa, tó wá síbẹ̀ ẹ kà wá kàbámà lẹ́yìn tẹ́ gbé ṣe tó wọ́n ti wá parọ́ fún àwọn eléyìí sọ̀hábà ní ìlú Ethiopia pé wọ́n ṣe kí ni, pé gbogbo ará Mákà ti wọ Islam, tí ò sì rí bẹ́ẹ̀. Ẹ̀rí látara bẹ̀, èyí jẹ́ wọ́n ba ohun tí a gbọ́yé àbí wọ́n gba ẹ̀kọ́ tí a kọ́ níbi pé àwọn sọ̀hábà yìí wọ́n ṣe ìrìn àjò, wọ́n ṣe ríjíra, wọ́n rìnrìn àjò lọ sí ìlú Ethiopia nígbà náà lọ́hùn lọ́dọ̀ ọ̀gá bẹ̀tà màsí Nàjáṣì. Ẹ̀rí wọ́n rìnrìn àjò, Ọlọ́run ṣe gbà wọ́n láì wọ́n rí Ìsìláàmù ṣe. Àti pé báyìí bá tí wọ́n fún pípé mọ́ àbílẹ̀ fún pípé mọ́ wa ní ààyè kan, ó bá níbẹ̀ nínú ṣẹ̀ríà fún wa ní yọ̀dá pé kí á kó láàyè yẹn ká fi rí Ìsìláàmù ṣe. Látara bẹ̀, èyí tí a wí, Ọlọ́run jọ̀ọ́ ṣe aláǹfààní àwọn tá a wí àtàwọn tá à ń gbọ́. Àwọn atọ́rọ fún gbogbo àwọn tó ṣe pé wọ́n ń ṣe wàhálà ètò iṣẹ́ yìí, bí iṣẹ́ náà ó sì ní ìlọsíwájú lọ́kùnrin wọn lóbìnrin wọn. Ọlọ́run dákun má ṣà wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wọn. Gbogbo àfáà tí wá bí iná, Ọlọ́run má ṣà wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wọn. Iléeṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ ó rẹ̀yìn láíláí, Ọlọ́jọ́ máa ní ìlọsíwájú ni.
Ọlá wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.